Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ máa lólógo jùlọ.
Oyigiyigi o, alágbàmí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Oyigiyigi o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ máa lólógo jùlọ.
Lẹ́yìn lójúmọ́ tí mi mò yọ̀ ọ́.
Àtìlẹ́yìn tójú mọ́ ti ní mo yìn ọ́ o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Tàbí ọkọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Bàbá sílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sí ilé mi. Wánú mi dùn bàbá onílé ayọ̀. Ọwọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi o. Ìbànújẹ́ ò jẹ́ kó jìnnà sílé mi. Bámúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọwọ́ ayọ̀ mi má jẹ́ kó pa mí lẹ́kún.
Gbangba gbangba. Jọ̀lọ̀jọ̀lọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run. Òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run. Òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò bí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà fàṣọ wà, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọ wà, Ọlọ́run mi, wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyà fàṣọra, Ọlọ́run mi, Wípé ẹ wá, àyà fàṣọra, Ọlọ́run mi wípé ẹ wá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn òdì. Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn òdì. Ìwà kúkú agbára wa, ẹ̀mí mi máa ṣe.
Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mi máa ṣe.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ẹ̀kọ́ bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ẹ̀kọ́ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ Olúwa nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ọba tọ́lá rẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Mo tẹ̀lé ẹgbẹ́ Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ ní ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó fún mi jáde nínú ọ̀sẹ̀ tó kọjá, tó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ tuntun mìíràn yìí láti ṣe mí lógo tó tayọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ àti tóbi rẹ ní ayé mi, èyí tó fún mi jáde kúrò nínú ọ̀sẹ̀ tó kọjá ní ayọ̀ àti àlàáfíà àti èmi àti ilé mi, àyè tí ó sì mú mi wọnú ọ̀sẹ̀ mìíràn nípa agbára àti àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé pẹ̀lú ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ ńlá rẹ, ìwọ tó tẹ̀síwájú pẹ̀lú mi láti mọ fọ̀ nínú ògo àti láti mọ ṣàṣírí ohun rere ayọ̀, láti mọ ayọ̀, láti mọ lékìṣà ní gbogbo ọ̀nà. Ìwọ ló yẹ láti mọ gbéga. Ògo ní forúkọ rẹ.
Ìwọ ló yẹ láti mú gíga ìyìn ní fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Èmi àyè mi mọ́ bẹ̀rù gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, àní fún gbogbo iṣẹ́ rere, iṣẹ́ ara rere tó ti bẹ̀rẹ̀ nínú ọ̀tún àìní ọ̀sẹ̀ yìí. Bàbá ọmọ ṣé o, alágbára o ṣé o, ológo jùlọ ṣé o, olórí ọ̀fẹ́ o ṣé, títí àìdìbò ọmọ yìí gba gbogbo orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ lẹ́ẹ̀kan sí, gba ọpẹ́ àti ìyìn. Ọ̀sẹ̀ mìíràn la tún ti mú yìí, ìwọ Ọlọ́run tún kó wa jọ níwájú rẹ, ó tún mú wa wà níwájú rẹ láti kọ́ wa, láti bọ́ wa, láti tọ́ wa, láti darí, láti ṣàkóso ayé wa, láti ṣọ̀nà wa ní rere àti láti mọ bùkún wa ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan ní ọ̀tun. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ìdè tó ń jánu ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àti àwọn ìdè tó tún mọ já, tó tún já lọ, tó tún mọ já lọ nígbà gbogbo, nítorí pé ọ̀tun ọ̀tun lọ́mọ mú káyọ̀ akọ́mọ fọ̀ nínú ògo. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́, la ó sì mọ gbórúkọ rẹ ga. Ọlọ́run, fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà àti iṣẹ́ àṣepé ayọ̀ rere èyí tí wọ́n tún ṣe nínú ayé wa nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n fi kọ́ wa àti nípa àgbàdúrà gbígbà wa, láìpa gbogbo tí wọ́n mọ̀ gbọ́ títí wa tó sì mọ̀ dá Ọlọ́run tó sì mọ̀ fún alẹ́ sàyọ̀. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé nínú ọ̀sẹ̀ yìí bẹ̀rẹ̀ láti sísìn yìí lọ, àní láti àná gangan ni wọ́n ti bẹ̀rẹ̀, ayé wa kò tún mọ ìkorò mọ́, ṣùgbọ́n yóò mọ̀ fọ́ nínú ògo. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, nítorí pé nípa agbára àti àṣẹ rẹ, nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ àti ìyọ́nú rẹ àti iṣẹ́ rẹ lọ́kàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, gbogbo orílẹ̀-èdè wọ́n bẹ̀rẹ̀ sí pé ẹnìkọ̀ọ̀kan wa ní alábùkún fún, wọ́n bẹ̀rẹ̀ sí pé nípa kẹ́lẹ́ ní ọlá, wọ́n sì bẹ̀rẹ̀ sí rí ògo ọlá àti agbára nínú ayé wa. Òṣìṣẹ́ Ọlọ́run àjùlọ, nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Jòhánù orí 9, ẹsẹ̀ 35 dé ẹsẹ̀ 38, ìyẹn 35 dé 38. John orí 9, 35 dé 38. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ dúró dáadáa, ẹ kó láàárọ̀ wíwèé. Wọ́n sì dáhùn wọ́n, no, sorry. Jésù gbọ́ pé
Jésù gbọ́ pé Wọ́n ti tì í sóde.
wọ́n ti tì í sóde. Nígbà tí ó sì rí, ó wí pé, ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́ bí?
Nígbà tí ó sì rí, ó wí pé, Ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́.
Òun sì dáhùn wípé, ta ni Olúwa, kí èmi kí ó lè gbà á gbọ́?
Òun sì dáhùn wípé, Ta ni Olúwa, Kí èmi kí ó lè gbà á.
Jésù wí fún pé, ìwọ ti rí, òun náà sì ni ẹni tí ń bá ọ sọ̀rọ̀ yìí.
Jésù wí fún pé, ìwọ ti rí, Òun náà sì ni ẹni tí ń bá sọ̀rọ̀.
Ó sì wí pé, Olúwa, mo gbàgbọ́.
Mo gbàgbọ́.
Ó sì wólẹ̀ fún un.
Ó sì wólẹ̀ fún Un.
Amen. Ní ìjọ Sátidé, àkí ibi tá a ti gbé dánu dúró, òun náà ní 32, 33, 34. A rí i pé ohun tí a rí dìmú níbẹ̀ náà ni wípé kí ni a gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó dúró lórí ẹsẹ̀ rẹ̀, lórí òtítọ́ àti òdodo rẹ̀. Nígbà tá a bá dúró lórí ẹsẹ̀ wa, lórí òtítọ́ àti òdodo wa, tá a sì ń ṣe gbogbo nínú ìfẹ́ ti Ọlọ́run, tá a gbẹnikẹ́ni láàyè láti mú wa kúrò nínú ìfẹ́ ti Ọlọ́run àti ìdarí rẹ̀, tá a wá gẹ́ tìkára wa tí ohun títa ayé yìí tí yóò dí wa lọ́wọ́ láti lè rìn nínú ìfẹ́ ti Ọlọ́run, tá a jẹ́ olùfọkànsìn tòótọ́, ohun tí ó ṣẹlẹ̀ ni wípé gbogbo àwọn ayọnilẹ́nu, àwọn anílára ni yóò dé àkókò kan ìjọ ẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí pè wá ní olórí burúkú, wọ́n ta wá nù, wọ́n pa wá tì, wọ́n kọ̀ wá sílẹ̀, nítorí pé kí ni agbára wọn ò ká wa. Ìyẹn jẹ́ number one. Number two, wọ́n ti rí wípé kí ni nígbà tí wọ́n bá rí wípé àwọn àṣetán láti darapọ̀ mọ́ wọn, ò ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti mọ ṣiṣẹ́ ibi, so wọ́n á mọ ka ọkún ẹni tí kò wúlò, wọ́n mọ ka oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n mọ kà sí Ọlọ́run láti ta ọ́ nù, láti jìnnà sí ọ, ní ìrètí wípé kò sí ohun tí kò lè dá ṣe. Nígbà tí wọ́n bá ń ṣe léyìí, ohun tá a tún rí dìmú nínú rẹ̀ náà ni wípé kí ni mọ́ ṣe bára jẹ́, mọ́ ṣe bọkàn jẹ́, ṣùgbọ́n mọ́ yọ̀ kó sì mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ni wípé kí ni nígbà tí àwọn èèyàn ni wọ́n ta ọ̀nà, àwọn èèyàn ni wọ́n kọ̀ sílẹ̀, Ọlọ́run kò sí kí ni kọ̀kọ̀ sílẹ̀. So ìwọ ni kó dúró lórí ẹsẹ̀ rẹ síbẹ̀, mọ́ ti torí wípé àwọn kan sọ pé àwọn ọba ọ ṣe, ọ wà ti torí ẹ̀, ọ sọ wípé kí ni ọ tún padà lọ darapọ̀ mọ́ wọn, nítorí pé kí wọ́n bá jẹ́ ànìkan dá wà. So àjẹkójú mọ̀ fún wa pé kò lè ṣeéṣe kó jẹ́ ànìkan dá wà.
Àwọn tí wọ́n jẹ́ olótìtọ́ àti olódodo, tí wọ́n sì fẹ́ òtítọ́ àti òdodo, wàá ṣe alábàápàdé wọn. Ìtọ́jẹ́ wípé kí ni ẹ tún jọ mọ́ tẹ̀síwájú nínú ìfẹ́ ti Ọlọ́run tí ò ní sí ìfẹ́ ti ènìyàn níbẹ̀. Amen. Àìjẹ́rò. Lónìí, à ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì tó sọ wípé nígbà tí Jésù gbọ́ wípé kí ni wọ́n ti tì síta, wọ́n ti lé jáde, Jésù lọ pàdé rẹ̀. Jésù lọ ṣe kí ni? Ẹsẹ̀ Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé gbogbo àkókò tí wọ́n fi ń wàhálà rẹ̀, gbogbo àkókò tí wọ́n fi ń lọ nífun pẹ̀lú ìbéèrè ẹyọ kan péré tí sì fún ẹ ní ìdáhùn kan náà, ẹ jẹ́ pé Jésù Kristi wà ní ìtòsí. Jésù Kristi mọ gbogbo tí ń ṣẹlẹ̀. Jésù Kristi ń gbọ́ gbogbo tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ṣe kí ni, kò dá sí, kò yọjú sí wọn. Òun bá tiẹ̀ lọ, ó ń tẹ̀síwájú nínú iṣẹ́ tó wá ṣe láyé. Ó ń tẹ̀síwájú láti máa wo àwọn ènìyàn sàn. Ó ń tẹ̀síwájú láti máa gba àwọn ènìyàn là. Kò jẹ́ kí títí wọn kó dí òun lọ́wọ́ láti mọ irú ohun tí wọ́n ṣe àbí ìgbésẹ̀ tí wọ́n gbé, pàápàá jùlọ láti máa wádìí ọkùnrin yẹn, ṣé yóò ṣe kíni, ṣé yóò ṣe jẹ́, ṣé yóò darapọ̀ mọ́ àwọn Farisí, àwọn akọ̀wé, àwọn àlùfáà yẹn, àbí kò ní darapọ̀ mọ́ wọn, àbí ṣé yóò gbà láti ṣe ohun tí wọ́n fẹ́ nítorí ẹ̀rù, àbí kò ní gbà. Kò wádìí gbogbo eléyìí, òun tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Àkọ́kọ́ ohun tó yẹ ká dìmú òun náà nìyẹn. Nínú ìrìnàjò ayé wa, nígbà tá a bá ṣe nǹkan fẹ́nìkan, kí n mú ní àpẹẹrẹ, tá a bá ti ṣoore fẹ́nìkan wípé àfúnyàn ní nǹkan kankan, ẹ̀tọ́ wo ni láti mọ wẹ́yìn rẹ̀ mọ́? So ẹni tá a fún nìkan, tá a bá ti fún báyìí, a fún ká sọ pàkọ́ sí i, ká sì gbàgbé lórí rẹ̀. Gbogbo yòówù kó wù kó ọmọ sọ nípa wa lórí tá a fún ẹnìyẹn, kò sí kan tó kàn wá pẹ̀lú rẹ̀. Ẹni tá a fún nìkan gangan, gbogbo tí ọmọ sọ nípa wa kò sí kan tó kàn wá pẹ̀lú rẹ̀. Ohun kan ṣoṣo tó kàn wá òun náà ní wípé kí ni ká mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a pinnu, ó wù wá lọ́kàn láti fún yẹn ní nǹkan, a sì rí fún un. Amen. Líle. Ohun kan tó yẹ kó jẹ wá lógún òun náà ní wípé kí ni ká ní ayọ̀, ká ní dúnúdúnú láti mọ ìyẹn Ọlọ́run lógo, láti gborúkọ Ọlọ́run ga wípé kí ni a fẹ́ fún yẹn ní nǹkan, ó wù mí kí n fún yẹn ní nǹkan, mo sì rí nǹkan yẹn fún ẹni yẹn. So ọtí tiwa ni pé láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a rí ojú tó yẹ tá a fẹ́ ṣe, a rí ṣe. So ẹni tá a fún nìkan, kí ni ìgbésẹ̀ tí ń gbé lórí nǹkan tá a fún kọ̀ọ̀kan wa? Kí ni táwọn èèyàn, kí ni tí ń sọ fáwọn èèyàn, àbí kí ni àwọn èèyàn sọ nípa wa, nípa nígbà tí ẹni yẹn ti ń ròyìn nǹkan tá a ṣe kọ̀ọ̀kan wa? Nítorí pé nígbà táwa ṣe ohun tó yẹ kó kàn wá jù ní wípé kẹ́ni ọkọ lọ dá gbogbogbò padà sọ́dọ̀ Ọlọ́run. Tí wọ́n bá lọ padà, tí wọ́n bá ṣe léyìí ìyókù, àwọn oníjà tí mo wádìí tí ó ṣe lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n títí wá ní pé láti máa tẹ̀síwájú nínú ohun tí ọba kù wá kù láti máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti ìdarí Ọlọ́run, gẹ́gẹ́ bí ìpè tí Ọlọ́run pè wá sí gẹ́gẹ́ bí ènìyàn iṣẹ́ ọwọ́ rẹ̀, láti mọ mú kí gbogbo ohun tí ó dá pápátá kó jẹ́ ẹ̀ kó wà lálàáfíà, yẹn pé kájá lákòóso rẹ̀ láti mọ mú wà lálàáfíà, láti mọ mú wọn pọ̀ sí ní rere, láti mọ mú wọn kún fún ayọ̀ àti láti mọ yin Ọlọ́run lógo. So ẹni tá a ṣe nǹkan fún kò yẹ kó di wa lọ́wọ́ láti tẹ̀síwájú nínú rẹ̀. Ó sì kò ti tọ́ sí wa láti mọ wádìí nípa rẹ̀. Jésù kò wádìí nǹkan kan nípa rẹ̀, kò sì wá láti mọ kí ni wọ́n ń sọ nípa òun àti kí ni ọkùnrin náà ń sọ nípa rẹ̀, pẹ̀lú bí wọ́n ṣe ń fẹ́ mú kó yí òun padà sọ pé Jésù Kristi èèyàn búburú ni tí ó gbà. Jésù fẹ́ mọ kí ni tó ṣe, ṣùgbọ́n nígbà tó gbọ́ pé wọ́n lè jáde, wọ́n tì síta, Jésù padà lọ bá. Nígbà tí Jésù lọ bá, kí ló lọ bá fún? Sí láti béèrè àwọn nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ rẹ̀ nínú ilé ni, tí wọ́n ń ṣe tó ṣe pẹ̀lú àwọn tí ń bẹnu ilé ni, àbí láti wádìí pé kí ni tí wọ́n sọ ni? No, Jésù ò wádìí gbogbo eléyàn. Èmi àti ẹ, nígbà tí nǹkan bá da wa àti ẹnìkan pọ̀, tó bá wọ, tó bá lọ bá àwọn kan, kí ló dé tóun tó máa tọ̀ pípẹ́ láti tó bá rí tó tó mọ bí léèrè pé à èyí tí mo ṣe, tí mo sọ fọ́njò ni àbí tí mo ṣe fọ́njò ni, kí ni kan tí ọlọ, kí ni àwọn èèyàn sọ nípa rẹ̀, kí ni tí wọ́n gangan sọ nípa rẹ̀, èwo lọ́kàn pẹ̀lú rẹ̀? Nígbà tí èsì gbígbọ́ iṣẹ́ kan lọ rán tó ń retí wípé kó wá jábọ̀ fún ọ padà, wọ́n sì ṣe tó ṣiṣẹ́ jẹ́, kò nídìí àti mọ̀ bí lọ́wọ́ rẹ̀ pé kí ni tí ó sọ, kí ni tó rò nípa nǹkan tó ṣe, àbí kí ni táwọn èèyàn sọ nípa nǹkan tí ó ṣe fún un. So fi eléyìí lẹ̀, ìwọ tẹ̀síwájú nìkan lórí nǹkan tí ọba kan láti ṣe. So àwọn oyin yẹn bá wọn. Ṣùgbọ́n Jésù á padà lọ bá Jésù lọ bá, ìdí tí Jésù fi lọ bá padà nìyí o. Ó ní Ìwọ gba ọmọ Ọlọ́run gbọ́? Ìyẹn ni pé Jésù lọ bá láti tún mú kó tún súnmọ́ Ọlọ́run ju ti ìgbọ́ ju tàtẹ̀yìnwá lọ, láti gbọ́ Ọlọ́run gbọ́ ju tàtẹ̀yìnwá lọ, láti jẹ́ alábàárìn pẹ̀lú Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, láti jẹ́ kí ó túbọ̀ ní agbára àti okun àti ìgbàgbọ́ sí ju títí àtẹ̀yìnwá lọ, wípé kíni lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkankan tó tó gbani, tó tó lani. Lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkankan tó tó gbẹ́kẹ̀lé. So tó tún wá dàbí rẹ̀ ni wípé kíni ó tún kó túbọ̀ pọ̀ ní agbára àti ìmísí Ọlọ́run láti lè mọ tẹ̀síwájú nínú ìwà mímọ́, ìwà òtítọ́, ìwà òdodo àti ìwà ìrẹ̀lẹ̀ èyí tó ti ní tó fi borí àwọn àlùfáà, àwọn Farisí àtàwọn Sadusí àtàwọn akọ̀wé àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyí tí Jésù fi lọ bá Jésù wá bi léèrè pé ṣé wọ́n gba ọmọ Ọlọ́run gbọ́? Èmi àti ẹ̀, kí ni ìdáhùn tí wọ́n fún Jésù? Tí Jésù bá yọ sí ọ lónìí tó béèrè wípé ṣé o gba ọmọ Ọlọ́run gbọ́, kí ni ìdáhùn tó fún? Kí ni ìdáhùn tí ń fún? Ìdí tí Jésù fi padà lọ bá nìyẹn. Ṣé o gba ọmọ Ọlọ́run gbọ́? Yẹn pé ó fẹ́ sọ gbàgbọ́ rẹ̀ di ní láti ju tàtẹ̀yìnwá lọ. Ó fẹ́ sọ gbàgbọ́ rẹ̀ di gbígbòòrò sí tàtẹ̀yìnwá lọ. Ó fẹ́ sọ dalágbára ọ̀tún ju ti àtẹ̀yìnwá lọ. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí ó ti là lójú tán, ohun tí ó kù kù ní ìsinmi pé kí ni kó gbàgbára, kó gba ìmísí Ọlọ́run alààyè láti lè gba gbogbo tó ti sọnù mọ́ lọ́wọ́ lọ́jọ́ tó ti pẹ́, láti lè gbà padà gbogbo tó yẹ kó ṣe lọ́jọ́ tó ti pẹ́ láì ìgbà tí wọ́n ti bí i tí ò náfààní àti ṣe torí pọ́ fọ́ lójú, láti lè rí gbogbo ẹ̀ ṣe padà. Gbogbo bí tó yẹ kó dé tí kò náfààní àti dé nígbà tí ó ṣe kí ni láì ìgbà tá a ti bí torí pọ́ fọ́ lójú, kó lè bá débẹ̀ padà. Gbogbo ọ̀nà tí wọ́n ti gbà yàn jẹ níjọ́ kìíní àná, kó lè bá padà gba ẹ̀tọ́ rẹ̀ padà níbẹ̀, kó náà kó sì jẹ́ ẹni tí wọ́n bu ọlá fún, tí wọ́n sì mọ bu iyè fún. So ó dín agbára àti ìmísí Ọlọ́run ọ̀tun. Èyí ni Jésù fi lọ bá àwọn tí wọ́n bẹ láyìíká àti agbègbè rẹ, nínú ìjọ àti ní àwùjọ, nínú ẹbí àti nínú ara. Kí ni àwọn ìgbésẹ̀ tó ń gbé? Ṣé láti mú wọn súnmọ́ Ọlọ́run sí ni àbí láti mú wọn jìnnà sí Ọlọ́run sí? Ṣé láti mú wọn pọ̀ ní agbára àti ìmísí àtẹ̀mímọ́ Ọlọ́run sí ni àbí láti mú wọn kú nínú ẹ̀mí àti nínú agbára Ọlọ́run? Ṣé láti sọ wọ́n di onítara àtàlágbára àti ẹni tí orí ọmọ wú láti mọ wà níwájú Ọlọ́run, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ gbàdúrà, láti mọ ṣàṣàrò Ọlọ́run ni ọ́, àbí láti mọ ṣe kíni, láti mọ gbèrè sí wọn lọ́kàn, láti ya ọ̀lẹ nínú àdúrà, láti ya ọ̀lẹ nínú kíkà náà lọ́rọ̀, láti ya ọ̀lẹ nínú gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Sí láti máa ràn wọ́n lọ́wọ́ láti máa tẹ̀síwájú nínú kíkà sísàṣàrò nínú òfin Ọlọ́run àti láti máa gbégbèsè lórí rẹ̀ ní bí, àbí láti máa mú wọn gbàgbé ohun tí ń ṣe òfin àti àṣẹ Ọlọ́run àti láti máa mú wọn kọ̀ láti gbégbèsè lórí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run? Irú ìgbé ayé wo ló ń gbé? Irú ìgbé ayé wo mo ń gbé pẹ̀lú àwọn mìíràn? Èmi àti ìgbé tó yẹ ká gbé ni wípé kí ni ìgbé ayé ọwọ́ ọ̀tún yẹn ni wípé kí ni láti máa ran àwọn mìíràn lọ́wọ́, láti máa ní ìwúrí àti ayọ̀ àti dídùn, láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run, láti máa rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, àti láti máa pa wọ́n mọ́, àti láti máa mú wá ṣíṣe, láti máa jẹ́ ẹni tí ó ní ìwúrí àti tara àti agbára láti máa gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀, láti máa wá ojú rere Ọlọ́run àti láti máa gbẹ́kẹ̀lé Ọlọ́run láì ní ohun kankan àbí ohun mìíràn nínú, ìyẹn pé láì mú nǹkan míì mọ́ ra wọn. Ohun tó yẹ kí mi kí èyí tó yẹ kí n jẹ́ fún àwọn mìíràn nìyẹn, èyí tó yẹ kí wọn náà jẹ́ fún àwọn mìíràn nìyẹn. Ìyẹn pé àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo yòówù ká tá a bá wà, ó yẹ ká lè jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn láti lè súnmọ́ Ọlọ́run sí ju àtẹ̀yìnwá lọ, láti lè súnmọ́ ẹ̀bùrẹ́ tí pé Jésù Kristi ju àtẹ̀yìnwá lọ, láti lè gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ ju àtẹ̀yìnwá lọ, àti láti lè jẹ́ olótìtọ́ àti olódodo, láti lè jẹ́ oníwà mímọ́, onírẹ̀lẹ̀, kì í sì láti jẹ́ onígbéraga. Mo tún tẹnumọ́ níbi gbogbo, yálà nínú ìjọ, ní ẹgbẹ́, ní ẹbí, ní àdúgbò, ní agbègbè, nínú ìlú, lórílẹ̀‐èdè, níbikíbi yòówù tá a bá wà ní àgbáyé. Ìtọ́tọ́ sí èmi àti ẹni pé láti jẹ́ àwòkọ́ṣe rere, láti mọ mọ́ àwọn mìíràn jẹ́ àwòkọ́ṣe rere, láti jẹ́ ẹni tó ń bá Ọlọ́run rìn, láti mọ mú àwọn mìíràn di ẹni tí ó ń bá Ọlọ́run rìn. A rí i pé nígbà tá a bá ṣe eléyìí, àmúná Ọlọ́run dùn, àti mú ayọ̀ rẹ̀ kún.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ à ń ṣe ohun tí ó wu Ọlọ́run, èyí tí ó máa mú kí gbogbo ògo àti ìyìn kó máa jẹ́ ti Ọlọ́run, èyí tí ó máa mú kí gbogbo ènìyàn kí wọ́n jẹ́ ẹni tí ń ṣe kíni, tí ń wá Ọlọ́run, tí sì ń súnmọ́ Ọlọ́run. Nígbà tí ẹlẹ́ bá wá wáyé, á rí wípé kíni, à ń gba gbogbo ayé kúrò lọ́wọ́ ègún, kúrò lọ́wọ́ ogun, kúrò lọ́wọ́ Sátánì. Bẹ́ẹ̀ ni à ń sọ gbogbo ayé di ti Ọlọ́run pátápátá láì kù sí ibì kan. Yẹn ni pé ìjọba Sátánì ó ń parun sí ní ojoojúmọ́. Amen. Now, nínú ẹsẹ̀ 35 kan náà, ohun tó yẹ ká tún dì mọ́, òun náà di wípé ìwọ gangan gangan fúnra ara rẹ, ọgbọ́rọ̀ jẹ́ni tó gba Ọlọ́run gbọ́ tó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ọgbọ́rọ̀ jẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sì rìn nínú ọ̀rọ̀ rẹ̀. Ọgbọ́rọ̀ jẹ́ni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. So bí o ti wọ, bí Ọlọ́run ṣe mú ọwọ́ ilẹ̀ lérí, ilẹ̀ tí ń sàn fún àti fún oyin yìí, mo fẹ́ fi dá ọ lójú wípé kí ni ohun kan tó ṣe pàtàkì tó ṣe kókó tí mo fẹ́ kó mọ̀, tí mo fẹ́ fi dá ọ lójú, òun náà ni wípé kí ni láti jẹ ọrọ̀ ilẹ̀ tí ń sàn fún àti fún oyin, ilẹ̀ lérí àti májẹ̀mú tí Ọlọ́run ti mú ọwọ́ yìí, láti ṣe rere nínú rẹ̀, o nídìí láti gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ ní òtítọ́ àti ní òdodo. O nídìí láti máa rìn nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. O ní láti jẹ́ olùbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. O nídìí láti fi gbogbo ayé rẹ fún pátápátá. Ní ìdádúró kórópá mọ̀ tẹ̀síwájú ní ọ̀la, ohun tó tún dàbí rẹ̀ ni wípé kí ni tí ènìyàn bá ta ọ́ nù, má bànújẹ́, má bara jẹ́, Ọlọ́run ò jẹ́ ta ọ́ nù rárá lábẹ́ bó ti wù kó rí. Àwọn ènìyàn ni wọ́n lé ọkùnrin jáde, wọ́n tì síta, wọ́n dà síta, wọ́n pa tì, nítorí pé ó jẹ́ olótìtọ́ àti òdodo, nítorí pé ó dúró lórí òtítọ́ àti òdodo ọ̀rọ̀. Ó ń sọ nípa ohun tí ó mọ̀, ó kọ̀ láti sọ nípa ohun tí òun ò sí kíni tí kò mọ̀. Ó kọ̀ láti darapọ̀ mọ́ wọn, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, láti máa ṣe ìbàjẹ́ àwọn mìíràn. Wọ́n ti torí ẹ̀ wọ́n lè dáta, wọ́n pa tì, wọ́n ní àwọn ò fẹ́ rí nínú sínágọ́gù wọn mọ́. Ìtí ìyá àti bàbá rẹ̀ tí wọ́n bẹ̀rù, tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ wípé kí wọ́n má lé àwọn ní sínágọ́gù, òun ò bẹ̀rù ìtí wọ́n bá fẹ́ kí wọ́n ṣe, wọ́n sì ṣe tí wọ́n fẹ́. Ṣùgbọ́n kété tí ó jáde síta, Jésù ṣe kíni, ọlọ́ba ọgbàdé rẹ̀ ọgbà. Yẹn ni pé táwọn èèyàn bá pa ọ́ tì, tí wọ́n bá dà ọ́ nù, gbà yìí pé Ọlọ́run ò lè ṣe kíni, kò lè pa ọ́ tì, kò sì lè ṣe kíni, kò lè dà ọ́ nù. Ìgbà táwọn èèyàn bá pọ̀ ọ́ tì yẹn gangan, ìgbà yẹn lọ́lọ́run gangan yóò tún wá ṣe kíni, yóò tún wá súnmọ́ ju tàtẹ̀yìnwá lọ. Ìgbà tí àwọn èèyàn bá pọ̀ ọ́ tì yẹn tí wọ́n dà ọ́ nù yẹn, ìgbà yẹn ni Jésù tún wá ṣe kíni, yóò tún wá darapọ̀ mọ́ ju tàtẹ̀yìnwá lọ láti máa bọ́ ṣe ju tàtẹ̀yìnwá lọ. Nítorí pé kíni, kò ní fẹ́ kọ́ màlá kankan, kò ní fẹ́ kọ́ mọ̀ wípé kíni àwọn kan ṣe ọ́ níbi àbí àwọn kan dà ọ́ nù. So fún ìdí èyí, dúró lórí òtítọ́ àti òdodo rẹ, dúró lórí ìwà mímọ́ rẹ, máa tẹ̀síwájú láti máa ṣe gbogbo nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Nípasẹ̀ eléyìí ló ti lè rí ògo Ọlọ́run, ló ti lè rí ojú rere Ọlọ́run. Nípasẹ̀ eléyìí ni ìyanu Ọlọ́run ti lè mọ fa ọ̀nà ayé rẹ. Nípasẹ̀ eléyìí ló ti lè máa rí ọwọ́ agbára àtọwọ́ ìyanu Ọlọ́run nígbà gbogbo. Nípasẹ̀ eléyìí ló ti lè máa rí ìdàpọ̀ mímọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà, bó ti wù káwọn èèyàn kí wọ́n ṣe kíni, kí wọ́n dà ọ́nù tó. So mọ́ sì dúró lórí pé nítorí pé ọ̀fẹ́ káwọn kan kí wọ́n dà ọ́ nù, kọ́ wa mọ̀ sọ wípé ó kú olóró títọ́. Tó bá fi lè ṣe bẹ́ẹ̀, gba wípé ó pàdánù ohun gbogbo pátápátá láyé àti ní ọ̀run. So ọkùnrin òun ò ṣeré, ó dúró lórí ẹsẹ̀ rẹ̀. Àwọn èèyàn kọ̀ sílẹ̀, Jésù tẹ́wọ́ gbà pátápátá, ó wá tó wá sọdá lágbára ju tàtẹ̀yìnwá lọ. Ibo wọn ti kọ̀ wọ́n náà sílẹ̀, ibo wọn ti kọ̀ mí sílẹ̀, ibo wọn ti dà ọ́ nù, ibo wọn ti dà mí nù, ibo wọn ti pa ọ́ tì, ibo wọn ti pa mí tì, ibo wọn ti pa ẹnì kọ̀ọ̀kan wá tì. Wo ẹnikẹ́ni nínú wo nídàá ti banújẹ́, nítorí pé kíni, Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run bẹ pẹ̀lú wa, Jésù Kristi wà pẹ̀lú wa. Níwọ̀n bá tí ẹnì kọ̀ọ̀kan tó bá ti dúró nínú ìfẹ́ rẹ̀, tó sì ń rìn nínú ìfẹ́ rẹ̀. Gbogbo èèyàn pa mí tì, wọ́n dà mí nù, gbogbo èèyàn fi mí sílẹ̀, èmi nìkan. Ṣùgbọ́n ògo ni f'Olúwa lókè ọ̀run tó pé Jésù Kristi kò fi mí sílẹ̀ ní èmi nìkan, Ọlọ́run ò fi mí sílẹ̀ ní èmi nìkan, Ẹ̀mí Mímọ́ pẹ̀lú ò fi mí sílẹ̀ ní èmi nìkan. Èyí ló fà tẹ́ fi rí ibi tí mo fi wà bí mo ṣe wà lónìí. Èyí ló fà tẹ́ fi rí tí mo fi dé ibi tí mo dé lónìí. Èyí tó sì dá mi lójú wípé kí ni, títí ayé Ọlọ́run túbọ̀ mú mi, Jésù Kristi àti ẹ̀mọ́ ní ìṣúra ọlọ́kan ó túbọ̀ mú mi tẹ̀síwájú ju tàtẹ̀yìnwá lọ. So ìwọ náà ńkọ́, dúró pẹ̀lú Ọlọ́run, má sì fi ti ènìyàn ṣe, ṣùgbọ́n fi tọlọ́run ṣe. Ojú kò sì ní tì ọ́ láéláé. Ojú kò tí ọkùnrin nítorí pé kò fi ti ènìyàn ṣe, ṣùgbọ́n ó fi tọlọ́run ṣe. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìbẹ̀rẹ̀ ayọ̀ tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi ní òní kó lárugẹrẹ. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ pé o tún ti bẹ̀rẹ̀ ní rere, ní ọ̀tun.
Nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, nípasẹ̀ fífọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ kíkọ́ mi àti títọ́ mi àti dídarí mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bàbá, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èmi àdéhùn mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àní ìbẹ̀rẹ̀ ọ̀tun rere mìíràn èyí tí ọ̀tun ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àní nípasẹ̀ bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ fífi ọ̀rọ̀ rẹ yé mi, àní nípasẹ̀ bíbá mi sọ̀rọ̀, nípasẹ̀ fífi mi mọ̀nà. Olúwa Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi àìní mọ́bẹ̀rù, ògo ni fún orúkọ rẹ. Èmi àìní mọ́bẹ̀rù, ògo ni fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ rẹ lógo, ní gbogbo ọ̀nà mo gbé ògo rẹ ga, ní gbogbo ọ̀nà mo júbà rẹ o. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, mo sọ pé kábíyèsí Ọlọ́run ọ̀gá ògo, ìbà rẹ ni mo ṣe, àní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere èyí tí ọ̀tun bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àní nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere èyí tó tayọ, tó ga ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá, àwọn oṣù tó ti kọjá, àwọn ọdún tó ti kọjá lọ. Bàbá, mo sọ wípé o ṣe. Ayérayé, mo sọ wípé o ṣe. Mo gbógo rẹ ga, mo fi yìn fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí wọ́n fi dì mí mú láti mọ mú mi ga, láti mọ mú mi tayọ, àti láti mọ fi fà mí káàkiri kí mi mọ́ bá ṣiṣọ́ ni. Ọlọ́run, mo dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Bàbá, fọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí wọ́n fi dì mí mú láti mọ gbé mi, láti mọ mú mi ga, láti mọ mú mi tayọ, àti láti mọ fi fà mí káàkiri ibi gbogbo tí mo bá lọ, kí mi má bàa ṣe kí ni o, kí n má bàa ṣe sọnù. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ̀gá, mo fògo forúkọ rẹ. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ ni èyí tí wọ́n fi dì mí mú, àyè tó fi gbé mi ga, àyè tó fi gbé mi tayọ, àyè láti mọ gbé mi ga àti láti mọ mú mi tayọ ju tí àtẹ̀yìnwá lọ, láti dì mí mú, láti mọ mú mi rìn káàkiri, àní pẹ̀lú ọwọ́ agbára rẹ lọ síbi gbogbo tí mo bá fẹ́ lọ. Ògo ni fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé o, àní fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi dì mí mú, àyè láti mọ mú mi ga, láti mọ mú mi tayọ, àyè láti mọ fi mú mi rìn káàkiri ibi gbogbo tí wọ́n bá lọ, kéèmí kéèmí má bàa ṣe sọ̀nà, àyè láti mọ ẹ máa bọ̀ sí ipa òkùnkùn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún gbogbo ara rere èyí tí ìwọ tó ti bẹ̀rẹ̀ ní ọ̀tun láti mọ fàyè mi dá nínú ìrìnàjò ọ̀sẹ̀, fún gbogbo ogun pátápátá èyí tí ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ṣá, tí ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ṣẹ́ nínú ayé mi, fún gbogbo ìdà ìdè tí ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ní já kúrò nínú ayé mi ní ọ̀tun nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, àní fún gbogbo ìdè ọ̀tún tí wọ́n tó jáde ayé mi ní ọ̀tún, fún gbogbo ogun tí wọ́n tó ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní ayé mi ní ọ̀tún, àní fún gbogbo tí ń ṣe ibi tí wọ́n tó ti palẹ̀mọ́ kó ní ayé mi ní ọ̀tún. Bàbá, mo sọ wípé o ṣé o, àní fún ìṣẹ́gun látúntún mìíràn tí wọ́n tó fún mi ní ọ̀tún nínú ọ̀sẹ̀ yìí, àní fún gbogbo ara rere ayọ̀ èyí tí wọ́n tó ti bẹ̀rẹ̀ sí fa ayé mi dá, àní nípa agbára àti aṣọ rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ. Ọlọ́run ayé, mo gbé orúkọ rẹ ga o, mo fi àtọ̀pẹ́ fún orúkọ rẹ, ìwọ tó ní gbogbo ògo, mo gbé orúkọ rẹ, àní fún gbogbo ara rere ayọ̀ ọ̀tún èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí fa ayé mi dá báyìí, àní nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tá a ti wà yìí, tá a tún wọ̀ yìí, àní fún gbogbo ara rere ọ̀tún àní tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí fa ayé mi dáṣẹ̀, àní nínú ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún ti wọ̀ yìí, láti mọ ṣe mí lógo ńlá, àní láti mọ mú mi láti mọ mú ṣeré ní gbogbo náà. Mo gbé orúkọ rẹ ga, mo fi ìyìn fún orúkọ rẹ, mo ṣe kábíyèsí Ọlọ́run ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo ṣe kí ni o, mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ayérayé o, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo tí ń ṣe àṣìṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, sọ mi di mímọ́. Ayérayé, sọ mi di mímọ́. Àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àní ó dá mi láre ṣe bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. Ó yá, dáríjì mi, sọ mi di mímọ́, dá mi láre nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe ìwà búburú àti àdára mi rẹ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, kó sọ mí di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù Kristi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ, ìwọ bàbá tó mọ ọmọ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ ṣeré, ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà fi pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi pa gbogbo tí ń ṣe àdára àti ìwà búburú mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àti àdára ayé mi, èyí àkọsílẹ̀ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi mọ́. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ta sí ẹ̀rí káfọ́ rẹ̀, ó yá àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ológo tó di ògo ṣe àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga tó tayọ jùlọ, ó yá ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù ya fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ó yá jẹ́rìí agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ayérayé ò kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí ìkọ̀sílẹ̀ àbí ìpani ti ènìyàn kò fi ní já sí ẹ̀gàn àti àbùkù fún mi. Amen. Tí ènìyàn bá pa ọ́ tì, tí wọ́n bá kọ̀ ọ́ sílẹ̀, tí ayé rẹ̀ ò bá fi lè fọ̀ nínú ògo, tí ayé rẹ̀ ò bá fi lè fọ̀ òun rí, òun yẹ kó lára òkè, tí ayé rẹ̀ ò bá fi lè fọ̀ òun òtítọ́, tí ìran rere ò bá fi lè wá sí ìmúṣẹ, àwọn títa ayé wọ́n jàre rẹ̀, wọ́n ṣẹ́gun rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ayé ó pa ọ́ tì, ayé ó kọ̀ sílẹ̀, wọ́n dà ọ́ náà bí omi ìsínwọ́, ṣùgbọ́n láyé ojú kò ní tì ọ́. Ìran rere tí wọ́n ní kò ní wá sí ìmúṣẹ yẹn yóò padà wá sí ìmúṣẹ. Oríire tí wọ́n ní ò ní ṣe yẹn wàá padà sóríire yẹn. Kí nìyí? Nítorí pé kí ni ìgbà táwọn pa ọ́ tì tí wọ́n kọ̀ sílẹ̀ yẹn, tí wọ́n sì kún fún agbára ẹ̀mí mímọ́ tó ń tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, Jésù yóò tẹ̀wọ́ gbà, Ọlọ́run yóò tẹ̀wọ́ gbà. Ọlọ́run àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ wọ́n ṣe àwọn lọ́kàn, wọ́n sọ fún ọ wípé má bẹ̀rù, àwọn wà pẹ̀lú rẹ, kò sí ohun kan tí ó nira tó ṣòro fún ọ láti ṣe. Bẹ́ẹ̀ sì ni kò sì ní sí ohun kan èyí tí ó nira tí ó ṣòro fún ọ láti ṣe. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, fi ìtara béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ìtí ayé òfin ní jàre mi. Nígbà tí ayé pa mí tì, tí wọ́n kọ̀ mí sílẹ̀, tí wọ́n dà mí nù, Olúwa, ojú ò gbọ́dọ̀ tì mí. Ìdí mo ṣe ké kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tí ojú òfin ní tì mí, èyí tí ayé òfin ní jàre mi, nígbà tí wọ́n ta mí nù, nígbà tí wọ́n kọ̀ mí sílẹ̀, nígbà tí wọ́n pa mí tì, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ènìyàn òfin ní jàre mi, èyí tí àwọn ẹni kàwé níbi òfin ní jàre mi, nígbà tí wọ́n tà mí nù, tí wọ́n kọ̀ mí sílẹ̀, tí wọ́n pa mí tì sẹ́, Olúwa Ọlọ́run ayérayé, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ ní tí mo fi ní jàre mi, kún fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí ojú òfin ní tì mí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo tún àdúrà yẹn gbà. Ẹyà o, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yín pa mí lẹ́rìí. Ebi òkú ní sọ ju bọ́ọ̀ ṣe ń sọ yẹn náà lọ. Ebi mọ́mọ́ tí mò ń sọ, ayé dà mí náà bí omi ìsinwọ́, wọ́n pa mí tì, wọ́n ní màá rí, wọ́n ní ojú mi ọjà, wọ́n ní màá dà mọ́. Ọpẹ́lọpẹ́ Jésù Kristi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀mí mímọ́. Lónìí, sẹ́wọ̀n pé ẹ̀yẹn wà bẹ́ẹ̀ ṣe wáyé ni? No, nítorí pé èmi gẹ́gẹ́ fúnra mi, ibo ní ti gbé ríra mi pẹ̀lú ìpinnu táwọn èèyàn mú lórí ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run ló gbà mí. Ẹ̀kẹ́ wá gbàdúrà, ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń ṣe ṣe ẹ̀ ṣe ẹ̀. Ẹ̀rín yín ń pa mí, ẹ̀rín yín ń pa mí. Ṣé màmá yín lẹ gbára lé? Ok, ok. A lọ nígbà kejì, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀rí tèmi gangan pẹ̀lú bí mo ṣe wà mọ́ sí tó fi tara gbà. Bẹ́ẹ̀ ni tí ó gbà ẹ̀ mọ́jú kálẹ̀ lọ. Kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé bàbá, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí àwọn ẹni bí àwọn ìka ènìyàn wọn ò fi ní jàre mi, èyí tí ojú òfin ní tì mí nígbà tí gbogbo ènìyàn pa mí tì tí wọ́n kọ̀ mí sílẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí àwọn ènìyàn bí àwọn ìka ènìyàn ni, èyí tí mo fi ní jàre mi, èyí tí àwọn ènìyàn búburú ni, èyí tí mo fi ní jàre mi ni, èyí tí ojú òfin ní tì mí. Olúwa, nígbà tí wọ́n dà mí ló, tí wọ́n pa mí tì, tí wọ́n kọ̀ mí sílẹ̀, ayé rẹ̀ bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì. Ìwọ tó ní gbogbo ògo, Olúwa àti ìyìn, ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Kò yé yìí, àwọn tí wọ́n ń gbọ́, tí wọ́n ń wọ̀ ó, àwọn tó yé pọ̀, àwọn fìtara gbà ti sí wọn. Ẹ̀yẹ máa wòran. Tẹ̀bẹ́ ìdúró pé kí ẹ tẹ̀bí kí ẹ láti rówó oúnjẹ ni. Ẹ máa ń wọ̀rí, ẹ máa ń wọ̀rí, ẹ máa rówó oúnjẹ, ẹ máa rówó oúnjẹ, ẹ máa wọ̀rí. Ẹni yóò pa mí. Ẹni tí yóò kún fún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè, ayé ọ̀jàbọ̀, wọ́n fi ṣe ìnulẹ̀, yóò ṣe ẹrú ayé, wọ́n mú sí àti irú mi mú gẹ́gẹ́ yóò di wàhálà fún. Ẹ mọ́ tọ́ bàpò, ẹ mọ́ èèyàn fada, ẹ mọ́ ṣe. Àánú yín pa mí ọ. Ẹni sẹ́ni bẹ́ẹ̀ ṣe rẹ̀ ni ọ̀rọ̀ yín ní pa mí lẹ́rìn. Ẹ má mójútó ọjọ́ ọ̀la yín. Ẹlòmíà wọ àkísà. Ẹ kọ́ bí àwọn tí wọ́n ya wèrè, ẹ kò wọ́n wọ́n ya wèrè ni. Àdúrà tó yẹ kí wọ́n gbà tí wọ́n gbà ló jẹ́ káyé wọlé sí wọn wàrà tí wọ́n fi ya wèrè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan bẹ wọ́n bẹ lẹ́wọ̀n tí wọ́n kọ́ bí wọ́n mọ̀ọ́sẹ̀ ni wọ́n ṣe. Àdúrà tó yẹ kí wọ́n gbà ní tí wọ́n gbà, tí àwọn èèyàn fi lẹ̀ wọ́n dì, tí wọ́n fi dèrò ẹ̀wọ̀n ní tí wọ́n mọ́wọ́ mẹsẹ̀, wọ́n sì lọ sẹ́wọ̀n sí. Ẹ dúró kalẹ̀ lọ. Àlọ́ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá ni kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Bí gbogbo èèyàn bá pa mí tì, tí wọ́n ní ní rọ́nà lọ, Olúwa, ojú ò gbọ́dọ̀ tì mí.
Àní wọn gbọ́dọ̀ jàre mi, kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtọ́jú òfin tì mí tí nígbà tí gbogbo èèyàn dà mí nù, tí wọ́n kọ̀ mí lẹ̀, tí wọ́n pa mí tì, èyí tí mo fi ní jàre mi nígbà tí wọ́n dà mí nù, tí wọ́n kọ̀ mí sílẹ̀, tí wọ́n pa mí tì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára, èyí tí ojú òfin ní tì mí àyè nígbà tí gbogbo èèyàn kọ̀ mí sílẹ̀, tí gbogbo èèyàn pa mí tì, àyè tí gbogbo èèyàn dà mí náà. Ọlọ́run ayérayé tó kó èmi nìkan, Ọlọ́run ológo, ya iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí òfin ní jàre mi, èyí tí ẹnikẹ́ni òfin ní jàre mi, èyí tí àní ojú òfin ní tì èmi gangan. Ọlọ́run ògo, ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, agbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Wọ́n lé ọkùnrin dáta, wọ́n gbàdánù nítorí pé ó dúró lórí ìfẹ́ Ọlọ́run. Lọ́dọ̀ títí wọn yọ sẹ̀sìn yọ sẹlẹ̀yà ní tí wọ́n retí nìyẹn. Ṣùgbọ́n nítorí pé ó dúró lórí tó àti dúró Ọlọ́run, Jésù tẹ́wọ́ gbà padà. Àmọ́ ní kẹ́ gbàdúrà, ẹ tẹ́ bá máa tún àdúrà ni ẹ faraya. Gbogbo tẹ́ ẹ ṣe ṣe ẹ ṣe ẹ ṣeun, gbogbo tí ń ṣe yín yóò kú lára yín. Ẹ gbàdúrà bí ẹni tí ò ní gbàdúrà mọ́, ẹ gbàdúrà bí ẹni tí ò gbàdúrà rí. Ṣùgbọ́n nígbà tí ò yé yín, àdúrà tèmi ni pé kọ́lọ̀ mọ́jọ pé kó rí pé yóò yé yín. Wọ́n lé ọkùnrin dànù, wọ́n tì síta, àwọn ọ̀fẹ́ rínú sínágọ́gù mọ́. Sínágọ́gù tó ju sínágọ́gù lọ, ọ̀tẹ̀wọ́gbà. Láì sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́, tí ayé bá lé ọ̀dànù, tí wọ́n bá dà ọ́ náà, wà sẹ́sìn. Tí ọba tó ní kí wọ́n má lé ọ̀dànù náà wípé ọ̀fẹ́ sí kíni, ọ̀fẹ́ sẹ́lẹ̀, ọ̀fẹ́ sẹ́sìn, wípé ọ̀fẹ́ darapọ̀ mọ́ wọn, wọ́n tún mú ọ sìn. Nítorí pé wọ́n ti mọ̀ wípé kíni, o ò ní agbára kankan, o ò ní àṣẹ kankan. So nítorí bá wù wọ́n ni wọ́n mọ̀ fàyè rẹ̀ dá lára. Ìní wọ́n ṣe mí lánàá fún àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wòlíì, àwọn tí wọ́n gbára, tí wọ́n gbára lé ògùn, àwọn tí wọ́n gbára lé pásítọ̀, wòlíì, àfà, ìmọ̀ọ́mù. Ìpè tó bá ti ṣe kíní báyìí, tẹ́ bá sá lọ sọ́dọ̀ kíní, àánú rẹ̀ ò ṣe mí, àánú rẹ̀ ò ṣe mí. Wẹ́ ó sì dáná. Ètò pé tí ọba sí irú àwọn èèyàn báwọn náà, bó ni wòlíì ò sì máa rówó ra jẹ màálù àti ra mọ́tò àti repo sí mọ́tò, bó ni ó sì máa rówó ilé àtowó lé san, bó ni àfa àwọn èèyàn, àfi kí irú àwọn èèyàn bí irú tí náà, irú àwọn èèyàn bí irú àwọn èèyàn tí wọ́n yí ọ̀lẹ nínú àdúrà, tí wọn ò lè bọ́ lọ́rùn rẹ̀, tí wọn sì tún láti dúró nínú ẹrọ ẹsẹ̀ láti fẹnu ara wọn ṣe kíni. Nígbà tó náà sọ wípé kíni, òun ti fi agbára àti àṣẹ fún ẹnì kọ̀ọ̀kan láti ṣe kíni, ó dènà káwọn náà kí wọ́n mọ̀ ṣe kíni. Irú wọn náà lẹ, nítorí irú àwọn báwọn náà ni àwọn náà fi wá, nítorí pé àwọn tí wọ́n máa pawó fún wọn nìyẹn. Kì í ṣe pé àwọn wòlíì ọ̀dà tó bá bọ́ sọ́wọ́ olóòtítọ́ àtòdódodo nìyẹn, ó kú oríire. Sùn tó bá lọ bọ́ sọ́wọ́ àwọn onígbájọ́ ẹ̀, àwọn jẹ́ pé sọ tàpó wọn ní kókó tí ẹ bá ọ nìyẹn. O ò lè bọ́ sọ́wọ́ wọn nígbà tó bá kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n tí ó bá sí nígbà tá agbára Ọlọ́run ayé rẹ̀, wà bọ́ sọ́wọ́ wọn. Àwọn tí wọ́n sọ pé ojú rórí, àwọn náà wọ́n tún padà sí kínní, wọ́n tún padà sí járe rẹ̀ kan náà ni. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, bí gbogbo ayé bá pa mí tì, ìwọ ò gbọ́dọ̀ pa mí tì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ orí agbéwọ̀ mi lójijì, èyí tí yóò mú àníṣe kí èmi ó tún lè mọ wà ní sàkání rẹ, èyí tí mo fi lè mọ wà ní sàkání kàwọ́ rẹ àti ní agbègbè rẹ, lábẹ́ òjìji rẹ, bí gbogbo bó ti wù kí gbogbo ayé pa mí tì tó, àní kí gbogbo ayé pa mí tì, iná ẹ̀mí mímọ́ àti agbára tẹ́mi ò fi ní kúrò lábẹ́ òjìji rẹ, lábẹ́ ìyapa rẹ, ní kàwọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ẹ gbọ́ dáadáa o. Ayérayé ò kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bí gbogbo ayé bá kọ̀ mí sílẹ̀ tí wọ́n pa mí tì, yálà wọ́n kọ̀ mí, wọn ò kọ̀ mí o, àní bí gbogbo ayé bá kọ̀ mí sílẹ̀ tí wọ́n pa mí tì, iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tẹ́mi ò fi ní kúrò lábẹ́ àkóso rẹ, lábẹ́ ìdarí rẹ àti nínú lábẹ́ ìyapa rẹ, lábẹ́ òjìji rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára lódìdí, èyí tí èmi ò fi ní kúrò lábẹ́ àkóso rẹ, lábẹ́ ìdarí àti tọ́jú àti ìkọ́ni rẹ, lábẹ́ ìyapa rẹ, lábẹ́ bó ti wù kí ó rí. Àní bí gbogbo ayé bá pa mí tì, tí gbogbo ayé bá kọ̀ mí sílẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára yẹn, èyí tí èmi ò fi ní kúrò ní àníkàwọ́ rẹ, èyí tí èmi ò fi ní kúrò lábẹ́ ààbò rẹ, èyí tí èmi ò fi ní kúrò ní àyíká rẹ, ní agbègbè rẹ. Bàbá, àìkún fún ẹ̀mí mímọ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára yẹn, èyí tí èmi ò fi ní kúrò ní ojú ọ̀nà rẹ, àìnínú fẹ́ rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ló kò tó àìní ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí èmi ò fi ní kúrò ní ojú ọ̀nà rẹ nínú ìfẹ́ rẹ, èyí tí èmi ò fi ní kúrò nínú ìdarí rẹ. Ó bàbá, àyàkùn fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àìní bí gbogbo ayé pa mí tì, àìní wọn pa mí tì, àìní kí gbogbo ayé tì pa mí tì, agbára àti ẹ̀mí tí èmi ò fi ní kúrò ní ìkáwọ́ rẹ, àìní abẹ́ àbò lábẹ́ òjijì rẹ, Olúwa gbé wọ̀ mí. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó túbọ̀ mọ tayọ sí ju tàtẹ̀yìnwá lọ. Nígbà táwọn èèyàn bá pa mí tì, bó ti wù káwọn èèyàn pa mí tì tó, bó ti wù káwọn èèyàn gbógun dìde sí mi tó, bó ti wù káwọn èèyàn mọ ṣe ìlara mi tó, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí fún rere, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ gbilẹ̀ sí lójoojúmọ́, èyí tí mo fi mọ tayọ sí lójoojúmọ́, lábẹ́ bó ti wù kí àwọn èèyàn bínú, kí wọ́n kọ̀yìn sí mi tó, kí wọ́n pa mí sí, kí wọ́n ta mí nù tó, lábẹ́ báwo káwọn èèyàn kọ́ mọ ṣe ìlara àti ìbínú mi tó, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ tayọ, láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí fún Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára àyè láti mọ pọ̀ sí, láti mọ ta, láti mọ lékè sá, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Iná ẹ̀mí àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ ta, láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí ní rere nígbà gbogbo, lábẹ́ bó ti wù tó kí àwọn èèyàn kọ̀ mí sílẹ̀ tó, lábẹ́ bó ti wù káwọn èèyàn kọ̀ mí sílẹ̀ tó, lábẹ́ bó ti wù káwọn èèyàn mọ ṣe lára àti ìbínú mi tó, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ ta, láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí fún Olúwa gbé wọ̀ mí lójijì. Wọ̀ mí fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹfà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀, èyí tí irun gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá àti ègún àti ìpè àti májẹ̀mú ọ̀rọ̀run, èyí tí irun wọn run tí ń jó wọn run térútérú. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di iná, àrá àti àpáta dìgbòlù, èyí tí ń run gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, ègún àti èpè àti májẹ̀mú ràn gbogbo run, àti ègún àti èpè àti májẹ̀mú ràn gangan pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mí di iná pátápátá, èyí tí ó sọ mí di àrá, èyí tí ó sọ mí di àpáta ìdìbò nínú rẹ̀, àyè láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú rẹ̀ àti gbogbo agbára wọn pátápátá, àyè láì kò síbi kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àyè láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ràn ọ̀tá àti gbogbo àwọn ẹnìkan, àwọn gbogbo àrùn àti àwọn àti gbogbo agbára wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà keje. Yes, a lọ nígbà keje. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi mọ kóòrè ayọ̀, èyí tí èmi fi mọ tayọ̀, tí fi mọ ṣàṣírí ayọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni, lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú tí wọ́n ti mú mi wọ̀ ni. Nítorí pé oní májẹ̀mú ayọ̀ ni ọ́, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀, èyí tí èmi fi mọ tayọ̀, èyí tí èmi fi mọ jèrè ilẹ̀ yìí ìtí ń ṣe rẹ̀ tí sàn fún àti fún oyin ni tí wọ́n ti mú mi wọ̀ bẹ̀ ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi yóò fi máa jèrè ilẹ̀ náà, èyí tí sàn fún wàrà àti fún oyin ni, ilẹ̀ ìlérí ni tí wọ́n ti mú mi wọ bẹ̀ ni. Agbára àti iná ẹ̀mí rẹ gbé wọ̀ mí láti mọ kóòrè ayọ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo, láti mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo, ó dá ìwú rere gbogbo, àyìn láti mọ mú rere, láti mú kí rere gbogbo kó má sì múṣẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àyìn láti mọ lékè, láti mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà. Bàbá, akùnrin fún ẹ̀mí mímọ́ rẹ, iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Àyìn láti mọ jèrè ilẹ̀ náà, èyí tí sàn fún wàrà àti fún oyin ni, èyí tí ṣílẹ̀ lérí ni tí wọ́n ti mú mi wọ ibẹ̀ ni, àyìn tí láti mọ ṣàṣírí ayọ̀ rere gbogbo, àyìn láti mú rere gbogbo, láti mọ mú rere, láti mú kí rere gbogbo wá sí múṣẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Láti òkè, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, láti ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Ọlọ́run, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yá, ṣe tèmi ní àṣepé pátápátá nínú ọ̀sẹ̀ yìí. Ògo mi, ẹ̀rí rere mi, kó tayọ ju gbogbo ènìyàn lọ. Nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ògo mi, ẹ̀rí rere mi, kó tayọ ju gbogbo ènìyàn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, wọ Ọlọ́run ògo, wọ Ọlọ́run ní májẹ̀mú aya sọ̀rọ̀ mẹ́ta sí. Nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ́sẹ̀. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bàbá, ògo mi, àní ẹ̀rí rere mi jẹ́ kó tayọ ju gbogbo ènìyàn lọ. Àní ní gbogbo ọ̀nà, àní ògo mi, ẹ̀rí rere mi sẹ̀, àní láti jẹ́rìí sí agbára rẹ, àní láti lè gbé ògo rẹ ga, jẹ́ kó tayọ ju gbogbo ènìyàn lọ. Àní jẹ́ kó tayọ ju gbogbo ènìyàn lọ. Bàbá, yà fi àjùlọ rẹ hàn, yà fi tóbi rẹ hàn, yà ṣe tèmi ní àṣepé. Nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ gan. Ó yá ṣe tèmi ní àṣepé. Àyè tó pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ gan. Olúwa ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nínú àjọ ṣe, orí àbá ti bẹ ní ọ̀run, ṣe tèmi ní àṣepé. Ògo mi, ẹ̀rí rere mi, yá kó tayọ ju gbogbo ènìyàn nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tí ẹ ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin tó yẹ pé Ọlọ́run ló dá yín. Mo tún wí lẹ́ẹ̀kan sí i. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin tí ó ṣe pé tó jẹ́ pé Ọlọ́run ló dá yín, ọ̀yá, ibi gbogbo yòówù tẹ́ bọ́ alágbàáyé, gbogbo yín pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ ṣe mí lógo, láti mọ ṣe mí lọ́ṣọ̀ọ́, láti mọ gbé mi ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ̀yin gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ̀yin gbogbo tó yẹ pé Ọlọ́run ló ṣẹ̀dá yín, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí wọ́jọ́ pọ̀ tọ̀ mí wá láti mọ ṣe mí lógo, láti mọ ṣe mí lọ́ṣọ̀ọ́, àyè láti mọ ṣe mí lóore, àyè láti mọ gbé mi ga, àyè láti mọ ràn mí lọ́wọ́, àyè láti mọ gbárùkù tì mí, láti mọ mú gbogbo rere mi wá sí mú ṣe, àyè láti mọ mú mi ṣàṣírí àyè ohun rere gbogbo. Ní orúkọ Jésù ni mo pa àṣẹ. Àyè bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi o. Gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pàpàtà, gbogbo ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá yín, ọ̀yá, ní ẹ̀sìn gbogbo wa, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí wọ́jọ́ tọ̀ mí wá, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga, láti mọ ṣe mí lógo, àní láti mọ mú mi tayọ, láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere gbogbo pàpàtà, àní láti mọ mú gbogbo rere mi wá sí múṣẹ, láti mọ mú mi gbilẹ̀ fún rere nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ìdálábàásùmọ́ mo paláṣẹ ni, ìtọ́pá ti kọ́ nípa tèmi pọ̀ mọ́ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run sì ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ògo ayé mi á mọ̀ tán. Ń gbọ́? Ògo ayé mi mọ̀ tán. Ẹnikẹ́ni ò tún sí láti dí ọ lọ́wọ́ mọ́ àbí láti dá ọ dúró mọ́. Ògo ayé mi ọ̀yá mọ̀ tán. Tàn káàkiri gbogbo mẹ́rin àgbáyé ayé tó bẹ̀rẹ̀ sí kí gbogbo ayé mọ̀ wípé lóòótọ́ àti lódodo ògo kan fọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ògbọ́ àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ìwọ ògo ayé mi, àṣẹ lèmi ọ̀dà alábàá o, nítorí pé àti kọ́lé pàtẹ́mí pọ̀ ọmọ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run sì ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣẹ pé ìwọ ògo ayé mi ọ̀yà mọ̀ tán, ìwọ ògo ayé mi àní mọ̀ tán fún mi sẹ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti ògo ayé mi ní orúkọ Jésù mọ́ pàṣẹ ọ̀yà mọ̀ tán fún mi, àní mẹ́rin àgbẹ̀rẹ̀ ọ̀yà mọ̀ tán fún mi, kí gbogbo àgbáyé pátápátá kó sì mọ̀ pé lóòótọ́ àti lódodo àní ògo kan bẹ tó ń fọ̀hún àní tó tayọ ní orúkọ Jésù. Mo tẹnu mọ́ pàṣẹ ìwọ ògo ayé mi ọ̀yà mọ̀ tán sẹ́, àní mi ọ̀dà alábàámọ̀ pàṣẹ ni ògo ayé mi ọ̀yà mọ̀ tán, àní ògo ayé mi ọ̀yà mọ̀ tán, ògo ayé mi ọ̀yà mọ̀ tán, àní káàkiri ogun mẹ́rin àgbáyé ayé tí ó sì mú kí gbogbo ayé wọ̀ yìí pé lóòótọ́ àti lóòótọ́ àní ògo kan tó tayọ ó sì fọ̀hún ọ̀yà ní orúkọ Jésù ògo ayé mi mọ̀ tán. Mo pàṣẹ ni orúkọ bọ́ọ̀lù ṣe gbogbo ti ṣe tèmi ní àṣẹ pé àyè tó bọ́ọ̀lù bọ́ọ̀lù rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọ̀yà ògo ayé mi ní ọmọ tán, ògo ayé mi mọ̀ tán, ògo ayé mi mọ̀ tán, ògo ayé mi mọ̀ tán, àní tútí àti ọ̀yà mọ̀ tán pàpàtà, àní kí gbogbo ojú àti àgbẹ̀ kó rẹ̀ sí rí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ogun ńlá tẹ́nìkẹ́ni ò lè dojúkọ débi pé yóò borí, láti sọ mí di ọ̀bẹ̀rẹ̀ tí pé aláṣeyọrí ohun rere, àti láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àbí kí ni ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi rántí mi sí rere, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tá fi pàdé ara wa láti sísìn lọ bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́ ya ọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá tó ga tó tayọ, láti sọ mí di aláṣeyọrí ńlá, àní ohun rere gbogbo, láti mú gbogbo rere ayọ̀ mi wá sí ìmúṣẹ, àní láti sọ mí di ògo ńlá èyí tẹ́nìkan lè dojúkọ dé pé yóò borí, àní láti sọ mí di ẹni òkè tí ń tayọ tí ń ga sí lójú tí ò lè wá ìrẹ̀mọ̀ lálẹ́. Ó ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Ohun wo ló máa ṣẹlẹ̀? Àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Ohun wo ló máa ṣẹlẹ̀? Ìtẹ́ fi ṣíwèé ìrántí kàn mí, àní tẹ́ fi kàn mí lára, àbí tí fi tọ̀ yín wá, àbí tí fi kàn yín lára, àbí tá fi pàdé ara wa ní orúkọ Jésù, yà ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹn, àní tí yóò fi wáyé sí ìmúṣẹ, yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àbí tó máa ṣẹlẹ̀ tí yóò fi wáyé sí, yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa agbára tí a ṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ́lẹ́nu anira afogunjà ní ayé mi, nítorí pé lótìtọ́ àti lódodo ni Fáráò àti kẹ̀kẹ́ ogun àti àwọn ogun rẹ̀ wọ́n run dànù nínú òkun pupa. Ọ̀yá ní òtítọ́ àti ní òdodo mo pa ní àṣẹ, gbogbo yín ẹ ṣòfò dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu anilára afogunjà ní ayé mi, ẹ̀yin yòówù kó wù kẹ́ jẹ́, èmi ọ̀fẹ́ mẹni tẹ́ ń ṣe, nítorí pé a sọ wípé ilẹ̀ gbígbẹ lọ́lọ́ tẹ̀ ń gbé. Ọ̀yá a sọ pé kí oṣù kọ́mọ̀ sí wà láàyè. Ní òtítọ́ àti ní òdodo ní Fáráò àti ogun àti kẹ̀kẹ́ rẹ̀ gbogbo wọn run dànù nínú òkun pupa. Àní ní òtítọ́ àti ní òdodo, àti ẹ̀yin àti gbogbo agbára ayé, àti ẹ̀yin àti gbogbo gbẹ́kẹ̀lé yín, àti ẹ̀yin àti gbogbo gbìmọ̀ yín, ọ̀yá ẹ ṣòfò dànù lórúkọ Jésù, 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 ẹ ṣòfò dànù. Ẹ sí àwàlú kẹ̀kẹ́, àní ẹ ṣòfò dànù ní òtítọ́ àti lódodo. Àní ní Fáráò máa run dànù ní òkùnkùn pupa àti ẹ̀wọ̀n àti kẹ̀kẹ́ àti gbogbo òrùjà rẹ̀ àti ẹ̀yin àti gbogbo agbára iṣẹ́ ayọ̀lẹ́nu anira àfogunjáde ayé mi, ayé ẹ ṣòfò dànù, àní ẹ ṣòfò dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo àti ìyìn. Ọ̀yá mo gba gbogbo ògo lọ. Ju tàtẹ̀yìnwá lọ, mọ́ sí kíni, mo gba gbogbo ògo lọ. Agbára àti àṣà àti ilé ẹ̀mí mímọ́ rẹ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti máa kọ́ mi, láti máa tọ́ mi, láti máa darí mi, láti máa ṣàkóso ayé mi, láti máa mú mi rìn nínú ìfẹ́ rẹ̀ ní nọ́mbà tó láti tí èsì nọ́mbà fẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ lọ́lọ́run tó ní gbogbo ògo àti ìyìn. Ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹ tí kì í fi ìyìn fèrè gbígbẹ. Ó Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì lè rọ̀ lóyè pẹ̀lú. Bàbá yìí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, ẹ máa gba ògo lọ. Àìní mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, ẹ máa gba ògo lọ ju ti àtẹ̀yìnwá lọ. Àìní ju àwọn ọjọ́, àwọn ọ̀sẹ̀, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá, ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo yẹn, ó yá máa gba gbogbo ògo, ó yá máa gba gbogbo yẹn. Àìní síwájú àti ọjọ́ àti máa gba gbogbo ògo, àti máa gba gbogbo yẹn pátápátá. Àìní gbogbo ọ̀dà àti máa gba gbogbo, àti máa gba gbogbo yẹn. Àìní nínú péjọpọ̀ wa, àìní nínú àdúgbò yìí, àìní agbègbè yìí, lórí iṣẹ́ àti nínú ìdáwọ́ ẹnì kọ̀ọ̀kan. Olúwa tí mo gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ, àti mo gba gbogbo yìí ju bó ṣe gba gbogbo yìí lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti ìmísí rẹ ni àti agbára rẹ yàtọ̀ sọ̀kalẹ̀ ju tẹ̀tẹ̀ wa lọ, láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ tọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ mú wa mọ ìfẹ́ àti àṣẹ àti agbára rẹ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ nínú bá túláàsì tí èsì náà bá fẹ́. Olúwa túbọ̀ sọ agbára àti àṣẹ àti ìmísí rẹ kalẹ̀, láti mọ sọ àṣẹ àti agbára àti ìmísí rẹ kalẹ̀, láti mọ sọ agbára àti àṣẹ àti ìmísí rẹ kalẹ̀. Yà mọ jẹ́ olùdarí ayé ẹnì kọ̀ọ̀kan wa, yà mọ jẹ́ olùtọ́ àti olùkọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ kí gbogbo ògo ìyẹn lákòóso mọ̀ jẹ́ tẹ̀ bó sì jẹ́ tirẹ̀ lọ. Ògo ni fún ọkọ̀ pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè roka gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè roka gbogbo ayé láìkú síbi kan o, lọ́lá orúkọ rẹ. Àwímọ̀yọ̀hún bàbá, bàbá mi àtọlọ́run mi, aláṣepé ayọ̀ ó fún mi nírànwọ́ rẹ. Ìwọ tó ní gbogbo ògo, kí lè roka gbogbo ayé, bàbá tó mọyì ọmọ ò, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Gbígbọ́ tí wọ́n ń gbọ́ tiwa nígbà gbogbo, ṣíṣàṣepé tó ń ṣàṣepé pẹ̀lú ayé wa nígbà gbogbo, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Títí ayé la ó mọ̀ gbórúkọ rẹ ga láti mọ̀ fọpá àtògo forúkọ rẹ, nítorí pé nínú ọ̀sẹ̀ yìí ìwọ ti sọ̀nà wa ní rere, ìgbéga yóò sì mọ̀ jẹ́ tiwa ní gbogbo ọ̀nà. Ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ ní ẹ̀rírí ayọ̀ tó ga tó lógo jùlọ ju ti àwọn ènìyàn àti wa lọ. Olúwa, ògo ni forúkọ rẹ, agbórúkọ rẹ, aṣọ iṣẹ́ ọlá ṣe nọ́bà wọba ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga nínú àjọ ṣe ní gbogbo ọ̀nà, a bẹ̀rẹ̀ sí ní tayọ. Gbogbo aṣẹ́ àṣeparí ọ̀tá òkùnkùn gbogbo, gbogbo wọn, wọ́n di aládàgbà lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tá a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí ọ̀tá, gbogbo tí ń sọ̀rọ̀ òdì, àní gbogbo àsọtẹ́lẹ̀ òdì, gbogbo àṣẹ àti ohun òdì èyí tá a ti sọ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ tí Bàbá ìmọ̀ ọba gbogbo ẹ̀ jẹ́. Ayé wa gbàgbà lọ́tún, ọgbà ìmísí ọ̀tún, ọbẹ̀ ti fọ̀ nínú ògo, ọbẹ̀ ti fọ̀ nínú ọlá, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá ìmọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ó ti ṣàṣepé rẹ̀ bẹ́ẹ̀, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfà.